Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
10. Not like 10. Yes. Wọ́n máa fún wọn, wọ́n máa fún wọn.
Ẹ gbé fún wọn bẹ́ẹ̀.
Ẹ má gbé láti wájú. Hello. Ẹ má gbé. Listen to me now. Ẹ má gbé láti wájú. Ẹ gbé láti ẹ̀gbẹ́. Ẹ lọ sílẹ̀ yẹn bẹ́ẹ̀. Hello. Àní ẹ má gbé láti wájú. Ẹ fi ẹ̀gbẹ́ báyìí.
Náà ní kí n mú ṣọ́ọ̀bù wọn láti.
Gbọ́ràn o, ẹ wo ọmọ tó dúró yìí, ṣó dáa lọ́mọ àbí ò dáa? Tó bá wo èékánná ẹ̀, tó wo ẹsẹ̀, ó funfun nẹ́nẹ́ ni, ṣùgbọ́n Ọlọ́run dára nú ayé ẹ̀. Ó tí ì rí yẹn o, tó ń ké kiri. Ó ní ojú kò ríran, ó ní etí kò gbọ́ràn, ó ní ẹnu kò lè sọ. Ó ti wà ló wà yẹn. Tí ó bá fẹ́ mọ̀ pé ọkùnrin àbóbìnrin ló wá wájú o, tó bá fọwọ́ pa wọ́n lára, á wá gbóòórùn ẹ̀, á sì mọ̀ pé ọkùnrin á wá sá, ṣùgbọ́n tó bá jóbìnrin, á dúró tiẹ̀. Wọ́n tì í mọ́lé ni. Ìkan nínú ẹrú ta lọ rà wálẹ̀ yíbò, òun ló ní ẹ má ti ọmọ ìmọ̀lẹ̀, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ Ọlọ́run fẹ́ sí i. Òun ló máa ń mú jáde. Ṣé wọ́n tí ìrírú yẹn? Ẹ wo bó ṣe fine.
Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ dìde. Tó bá mọ rẹ̀ lábíamọ, mi ìsọpá abiyagba o. Abiyamọ tó ò wíṣì kí irú ẹ̀ ṣẹlẹ̀ sọmọ ẹ àbọ̀mọ ọmọ ẹ, ẹ náwó sọmọ yìí. Èmi nígbàgbọ́ pé kò sí tọ́lọ́wọ́ lè ṣe. Níwọ̀nba ìgbà tó ti ń jáde, tó máa máa gbọ́rọ̀, á gbọ́ báwọn èèyàn ń sọ̀rọ̀. Níjọ̀kan á kàn lanu. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ dìde. Ẹ̀mi ò kọ́lé, mi ò ra mọ́tò òpònú.
Èmi gan sunkún. Mo kàn try àti control ara mi, èmi gan sunkún.
Ẹ náwó sí i.
Very touching. Too touching. Too touching.
Ọlọ́run tó dá ayé òun ọ̀run, kò sí tó lè ṣe.
Ìgbà tí mo rí, mo sunkún, omi bọ́ lójú mi. Omi bọ́ lójú mi, ó ti fine jù.
Etí yìí Ojú yìí Ọlọ́run lè
Ó ti fine jù.
Orúkọ bẹ́ẹ̀ wọ́n náà.
Ó lè padà sọ̀rọ̀.
Bá rí ọmọ yìí ìgbà tó ń jẹun, ìgbà tó ń jẹun.
Sọ fún Ọlọ́run, a fẹ́ kó ṣèyanu nínú ayé ẹ̀.
Elédùà.
Níwọ̀nba ìgbà tó tẹ̀ wá sí Mama Rainbow Foundation lẹ́yìn, ó tún wá sórí òkè Ọlọ́run gbẹ́bẹ̀ mi. Ọlọ́run tó ṣèyanu láyé, àdúrà dà? Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Torí kò sí tó ò lè ṣe. Mo tún dábìrà, mo tún fẹ́ lórí dábìrà. Wọ́n lè mọ̀ pé Ọlọ́run wà. Olúwa ṣèyanu nínú ayé ọmọ yìí. Ṣèyanu nínú ayé ẹ. Oh yes. Oh yes. Oh yes. Gbọ́ àdúrà. Olúwa gbọ́ àdúrà. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Tó mọ̀ pé wọ́n mọ bàtà tó sáìsì. Tó kó sí lẹ́sẹ̀ ló wọ̀. Kò mọ irú aṣọ tó ń wọ̀. Sá kò mọ oúnjẹ tó bá gbé fóun. Ó kàn wá ń bẹ̀ ṣá. Ṣùgbọ́n kò sí tọ́lọ́hun ò lè ṣe. Bí gbogbo àwa bí a mọ̀ ṣe gbàdúrà báyìí, Olúwa ṣe ìyanu láyé. Àwọn òbí ẹ̀ wá wá orí òkè máa wá dúpẹ́. Kí n tó o bá ní, kò fi sínú páànù yẹn. Kí n tó o bá ní, kò ń ṣe by force o. Kí n tó o bá ní, wọ́n kàn fi síbẹ̀ yẹn fún. Afẹ́kọ̀ọ́ lọ́lé káwọn òbí ẹ̀ mọ̀ pé wọ́n ṣe kankan fún. Hello? Agbára Ọlọ́run, Ọlọ́run á bùkún yín. Ẹ ṣé, ẹ ṣé.
If she's in abroad, let me tell you this now. If she's in abroad. Hello? Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ṣe rí ọmọ tí gbogbo wa ń dáwó fún níbí yìí? Tó bá jẹ́ pé ìlú òyìnbó ni, àwọn òbí ẹ̀ àti òun inú ọlá náà máa wà. Wọ́n á gba ẹlẹ́sẹ̀ méjì, alápá méjì, tó kátó méjì tó tún máa máa sìn ín. It's such a pity, but mo gbàdúrà fún ìlú wa wípé ẹ o, Ọlọ́run tó ṣe tìlú yẹn, tó fún àwọn ẹ ẹ bí àwọn leaders wọn lórí ọ̀fẹ́ láti máa ṣe, á fún wa ní àwọn leaders tó jẹ́ wípé concern of the people tó máa wà lókàn àyà wọn lórúkọ Jésù. See, if it's an abroad, it's a rich God, but let's see what the Lord can use us to do in our life.
Big Sam.
I love you all.
God bless you, Tayemo. Thank you. You are highly appreciated.
Nínú ọkàn ẹ, nínú ọkàn ẹ gangan, màmá yìí dùn mí nínú lẹ́nu ìwọ lọ́rùn. Kí ló dé tó lè máa dùn lójoojúmọ́? Kó má sunkún lórí ọmọ, ọmọ ọmọ, ọmọ ara, ọmọ ẹ̀mí. Àìsàn kan má gbẹ̀rù lẹ̀. Mo rí lọ́dún ìkiri lọ́dún tó ń bọ̀ láti inú ọkàn ẹ ṣàdúrà yẹn fún ìyá yìí. Bó bá ṣe rí nínú ọkàn ẹ, ó yá, mo fẹ́ máa gbóhùn ẹ. Mo fẹ́ gbọ́ ohùn ẹ.
Àìsàn burúkú nínú ẹ ti gba àwọn èèyàn nínú tí ẹ nílò láti wákàtí ọ̀wọ̀
Ó yá, ó yá, mi ò gbóhùn yẹn o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.